Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
3 weeks ago, ìyàwó sí ìgbàlè wọ́n ṣe àjọ̀dún obìnrin nípasẹ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ́nù wa, àánú yẹn sàn wá látòkè ẹ̀ ó dẹ̀ sàn tó wọ̀ mí.
Happy Church!
Hallelujah. Ẹjọ́ ẹjọ́ síbẹ̀ kò ṣe nǹkan kan. Kò ṣe nǹkan kan. Èmi mo rẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Èmi àti Adémúyìwá Àmúwá Olúwa Àjàyí a fi ọwọ́ sowọ́pọ̀. Nínú sowọ́pọ̀ yìí, ìpè yìí ti dìde. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run tó tẹ́wọ́ gbọpẹ́ yìí. Ẹ dúró ti ìpè ní gbogbo ọjọ́ ayé yín, kọ́lọ́run dúró tì yín. Mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, mo dúró lórí àpáta ayérayé. Mo wà nínú ìwàyà ìjà. Mo fẹ̀jẹ̀ Jésù Kristi ṣaṣọ ìbora. Ọrọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.